Ọ̀gbẹ́ni Ọ̀nàgbẹ̀sán Yàyà Gbọ́ládé.
Ọ̀gbẹ́ni Ọ̀nàgbẹ̀sán Yàyà Gbọ́ládé, ọmọ bíbí ìlú Èsì.
Ǹjẹ́ mọ bíbí ìlú tiwa tiwa yìí, Òde Rẹ́mọ.
Ká bá wò dáadáa, a rí fọ Òde Rẹ́mọ náà yìí, à ń ṣe àjọ̀dún ọdún Láfọ̀ṣẹ tọdún 2016. Bínú tí wọ́n ṣe dùn sí, ojú ìṣẹ́ fi wo ọdún yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sọ fọ àwa tá a ṣe tèèṣì, ó mú wa ṣe tọdún yìí láyọ̀ àtàlàáfíà. A sì tún dúpẹ́ pé lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá láti ìlú Èkó, láti ìlú Ìbàdàn, láti ìlú òkè òkun. A dúpẹ́ pé wọ́n wá láti wá bá wa yọ̀ fún ti ọdún Láfọ̀ṣẹ yìí.
Nípa ọ̀rọ̀ ìdàgbàsókè, ìmọ̀ràn wo lẹ̀yin ní láti fún àwọn ọ̀dọ́ tí wọ́n wà nílùú àti tí wọ́n wà ní òkèèrè?
Yà, ó ṣe ní láàánú pé tí a bá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ti ìlú láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ wa ti ìlú Òde Rẹ́mọ yìí wọ́n wà, ṣùgbọ́n a ti ní láti ti jẹ́ kó yé wọn ní pé fún ìdàgbàsókè ìlú yìí, a nílò ìrànlọ́wọ́ wọn láti fọwọ́sowọ́pọ̀, àti pé tí ẹ láìsí pé àwọn ọ̀dọ́ fọwọ́sowọ́pọ̀, láìsí pé wọ́n mọ ohun tí wọ́n ń pè ní ìdàgbàsókè, ìlú Òde Rẹ́mọ kò lè dàgbàsókè. So àwọn ọ̀dọ́ gangan gangan ni a nílò láti péjọpọ̀ láti fi ìmọ̀ ṣọ̀kan, kí wọ́n jọ fi òye ṣòye láti jẹ́ kí ìdàgbàsókè kí ó wà. Àti pé ìdàgbàsókè kò lè wà tí ó wà ṣe pé àwọn ọ̀dọ́ ìlú yìí tí wọ́n lọ sí iléèwé, tí wọ́n kọ́ṣẹ́ ọwọ́, wọ́n ṣàgbẹ̀. So ohun tí ó máa mú ìdàgbàsókè wá ni pé tí wọ́n bá ń tọ́ ohun àgbẹ̀, ẹ̀kọ́ lọ sí iléèwé, kọ́kọ́ ṣe ọwọ́, kọ́ mọṣẹ́, kọ́ ṣe ẹ̀kọ́ tajà, kọ́ sì rè èrè ọjà.
Ẹ̀sùn Rẹ́mọ Tẹnitẹni Tẹlifíṣàn, kí ni ìlóǹtẹ̀ tí ẹ̀yin ní fún wa tí a ń pè ní endorsement?
Ẹ̀sùn Rẹ́mọ International Television tí èmi jẹ́ kan tí mò ń jàǹfààní ẹ̀ yìí. Tí n bá ní kí ní èdè òyìnbó, tí n bá ní kí n score yín, máa score Ẹ̀sùn Rẹ́mọ ní 120 over 100. Èyí tó túmọ̀ sí pé wọ́n ṣe kọjá ohun tí a ní èrò lọ. A sì gbàdúrà pé Ọlọ́run tó ti fún wọn ní agbára tí okun, tó sì fún wọn ní ọgbọ́n, Ọlọ́run á túbọ̀ sí máa ràn wọ́n lọ́wọ́ sí i.
Ẹ bá kí àwọn èèyàn wa nílé.
Ẹ tó ẹ ó ṣe mi láàánú sọ fọ mi kò lè sọ Jẹ̀bú, ṣùgbọ́n màá sọ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá láti òkè òkun. A dúpẹ́ láwọn tó wá láti Èkó, àwọn tí wọ́n wá láti bá wa yọ̀ fún ọdún tí Láfọ̀ṣẹ yìí. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó wá tí wọ́n fi ọwọ́ ṣọwọ́ sí wa nípa ti owó, nípa ti àdúrà. Gbọ́ láì ṣàdúrà gan, a lè ṣe ọdún Láfọ̀ṣẹ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá. A lè gbàdúrà pé Ọlọ́run ọba òkè á ràn wọ́n lọ́wọ́ láti padà sílé wọn láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣeun gan sà.